Ẹ ṣeun. This is the remix. Rapping the Kel.
It's Hyper, the Beat Wizard.
You remember the just boy. Me, Mr. Me go to. Ìpadà bọ̀ Abidjan ẹkún wọn back again. Mo gbéra bí ní kẹ́pọ̀ pẹ̀lú rẹ̀ we are back again. Power power bank iṣẹ́ ẹ̀ tight to àrí mix yẹ. Dẹ̀mí ẹ̀pà ló ṣe beat òun dẹ̀ ló mix yẹ. Eruku mẹ́ta lórí track operation flush yo. Caterpillar mi rú kẹ̀kẹ́ wọn operation crush yo. Mo dẹ̀ ti land lórí beat ọkọ̀ mi balẹ̀ pa. Mo lákọ̀rọ̀ bọ̀bọ̀ mo burú tọ́ mi bá balẹ̀ pa. Ọ̀fẹ́ lu mi jìbìtì, bros give me my share. Kí n má lọ bínú sẹ́ẹ̀dógó rẹ̀ pẹ̀lú flash yẹ. Tọ́ba ti tán AC ní mọ́tò, ó yá wine up. Àwọn rappers fẹ́ mọ́dà mi school for that go and line up. Ó léwu máa fẹ́ takú mi, mo ní talẹ́ni tó bí ẹ. Mo tọ Bluetooth mi kalẹ̀, mo bá ní talẹ́ni tó bí ẹ. Joseph tí o fọyà Potiphar wo kóbó ni. Kápẹ́ sókè níbi ìgbéraga ìjóró ni. Ẹ máa sáré pé mi tọ́ bá ní kẹ́ lọ pé bàbá yín. Ẹ máa bust your brain even ẹ bá lọ pé blabla yín. Gbogbo wọn máa dákẹ́jọ́, DJ Collins bá ń fò. Cause deputy yá dákẹ́jọ́ tí gómìnà bá ń fò. iPod ti ṣẹ́jú sí mi pé kí n máa lọ overrap. This music marathon wey we dey run kí n máa lọ overlap. Lyrics tí mo sọ èmi ni mo kọ́. Oya kọ́ tiẹ̀, pass the microphone to church boy. Oya sọ tiẹ̀.
Royal Highness, pop pop fast, after kush, ọ̀gbẹ́ni lẹ́dí pop pop fast. Pure water la máa mú but we dey drive posh cars. Na only me be the winch wey dey fight first class. Oya ṣé kí súfè fún yín? Ó fẹ́ fi mí gba star. Olódò ra bàtà wèrè kò lórí búkú. Àfi kó máa ṣàlẹ̀ jẹ́ kiri. Bí tí wà lọ báyìí, kó tí kó tí tí kókó. Búgan wà kó tí kó tí kó tí tí kókó. Mo ti gbẹ́ kànga kẹ́ kó sí kó sí sí kókó. Ẹ̀yin ò túmọ̀ pọ̀ kẹ́ kó sí kó sí sí kókó. Wọ́n èjì èjì mẹ́mẹ́ di pàtó. Wọ́n ní kẹ́jí mẹ́mẹ́ ẹ́ lápò pàtó. Kí la fi fọyín báyìí? Pákó pákó, mo wá sọ yín dashiki kẹ́ máa kákó kákó.
Ok, ó tiẹ̀ ti sú mi báyìí. Gbogbo kọ́ọ̀bù ẹ̀bórí mi ló ti di Spiderman tán.